Ṣẹlẹ̀, wòlíì àgbà àti ẹ̀gbọ́n rẹ̀ gbéná wojú ara wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan ò rọgbọ láàrin gbajúmọ̀ adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Ayọ̀ Ajẹ́wọlé tọ́pọ̀ èèyàn tún ń pè ní Wòlíì Àgbà àti ẹ̀gbọ́n rẹ̀ Fẹ́mi Ajẹ́wọlé táwọn tiẹ̀ tún ń pè ní Àáfàá Sule. Ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ nígbà tí Fẹ́mi Ajẹ́wọlé gbàdúrà alágbára kan fún àbúrò rẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kó sọ ìjọba ọ̀run nù lẹ́yìn ìrìn àjò rẹ̀ láyé. Ìkíni yìí ló di èyí tí àwọn èèyàn ń gbé kiri orí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún lóyún ìtumọ̀ nínú. Ṣùgbọ́n ṣá, kò pẹ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ni wọ́n ní wòlíì àgbà fún ẹ̀gbọ́n rẹ̀ lésì. Ó ní ìkíni ìsọlẹ́nu ni ẹ̀gbọ́n òun kí òun yìí. Wòlíì àgbà ní ọjọ́ ti pẹ́ tí ẹ̀gbọ́n òun ti ń ba òun lórúkọ jẹ́ kiri ìgboro. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ìgbà lòun máa ń pè é lórí fóònù ṣùgbọ́n tí kì í gbé ìpè rẹ̀. Ó ní kí ẹ̀gbọ́n yéé ba òun lórúkọ jẹ́ kiri ìgboro nítorí àwọn ò kúkú jọ kí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti pé tí òun bá tẹnu bọ̀rọ̀ nǹkan yóò dàrú nígboro. Ṣá ọ̀rọ̀ wòlíì àgbà àti ẹ̀gbọ́n rẹ̀ yìí ni wọ́n ló ti dá wàhálà sílẹ̀ nínú ẹbí wọn. Kódà wọ́n ní àwọn àgbààgbà ilé wọn ti pe ìpàdé. Wọ́n ní àwọn ò lè gbà kí àwọn méjèèjì sọ ara wọn di ọmọ ìyá Haúsá nílé.